Ó yá, dúró, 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 dúró.
Hey.
Ó yá, dúró náà, jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ, ṣe sùúrù, wo bí. Ó yá, kí ló ń ṣe?
Mo ń wa kẹ̀kẹ́ mi.
Ẹ́?
Mo ń wa kẹ̀kẹ́ mi.
Ò ń wa kẹ̀kẹ́ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Oh, kí ló ń pariwo?
Pẹ́kẹ́yẹ.
Ẹ́?
Pẹ́kẹ́yẹ.
Pẹ́pẹ́yẹ, báwo ló ṣe máa sọ?
Pẹ́kẹ́yẹ ń pariwo.
Pẹ́pẹ́yẹ ló ń pariwo. Ó yá, dúró kó tó lọ, dúró, kí ló yẹ kó, wo bí? Wo bí? Kí ló yẹ kó sọ fún àwọn aráalé tó ń wò ẹ́?
Ṣe tètè wò mí o. Tẹ́ wọ àwọn fún mi. Ó dàbọ̀, òun ìfẹ́ yọ.
Ó dàbọ̀ o. Ó ní juwọ́ sáwọn olú. Ó dàbọ̀ o. Ìyá, ó dàbọ̀ o, máa lọ títí ẹ o. Wa kẹ̀kẹ́ ẹ dáadáa o. Ṣé o ti gbọ́? Níbo ló ń lọ sìn? Ẹ́? Ó ń lọ síbi jangrọ́fà epo mọ́tò. Mo ti gbọ́.